Hello, Alpha, àwọn Picasso dà, àwọn ọmọ ológun yẹn ti wà online.
Saka tí pàdé yóò ṣàrí post freestyle mi mo fọ́ tán. Dókítà comment sínú post mi mo kọ́ gbọ́. Dábòlì sọ pé kọ́ máa forí mi ṣohun tán gbọ́. Ẹ ṣáà máa bá mi lọ kẹ́ máa fọ̀rọ̀ mi ṣàrí kọ́gbọ́n. E no easy to blow, but ìgbìyànjú is wanted. O gbọ́dọ̀ ní connection fún bàbá ẹ̀ to be noted. Ọ̀rọ̀ ya Sẹ̀kíra má ti ń jẹ́bà kò lọ bẹ́ẹ̀. Ọpọlọ jí pépé láàrin àwọn goose mi kò sọ dẹ̀. Àbí Iyemọja wo ló fẹ́ wẹ̀ nínú volcano? Ẹyẹ fi kẹ̀kẹ́ wé márúwá torí kò gbèrò. Tí bá sọ nǹkan tí mo pass through ọ̀gá kí ni kò tó rò. Gbogbo step tí mo take ìgbìyànjú tí mi kò rò bọ́ mi ò fọ́. Mo tún ṣàkúṣàkú fáwọn tó fẹ́ jò. Èmi yọ́n tún fowó mi dà fọ́rùn fáwọn tó fẹ́ kó bọ́ mi ò gbọ́. Mo tún ṣe tíkìtì sọ́ọ̀ tó fẹ́ sọ. Àwa la ti bọ́dà àtúndídì dínà tó fẹ́ lọ. Ṣètì gbọ́sà tó bá bẹ́ sí mi mo kọ́ṣẹ́ plumber ọ̀ṣà. Ẹ fẹ́ máa pe dán bí Harry Potter má sì dúró ní 12 lórí ní tó pòsì ní star. Ọlámídé má bínú, you know I must need card.
Òun ló ti gbọ́ yẹn, kò fi sétí kò ó ti yẹ.